Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọjọ́ òní tí ó ṣojú olúkúlùkù wa, ẹ̀yin olùgbọ́ àti olùwòran nínú ilé àti níbikíbi tí ẹ wà. Bí a ṣe fara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí, mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí i fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o mú wa rí òní tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kẹjọ láyọ̀ àti àlàáfíà. Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ náà, ẹ̀mí mọ́ olóore ọ̀fẹ́, dákun mí sí ayé wa.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé Òwe orí 19, bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 13.
Aṣiwèrè ọmọ ni ìbànújẹ́ bàbá rẹ̀. Ìjà aya dàbí ọ̀ṣọ̀rọ̀ òjò. Ilé àti ọrọ̀ ni ogún àwọn bàbá, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ìmẹ́lẹ́ múni sùn oorun fọnfọn, ọkàn ọ̀lẹ ni ebi yóò sì pa. Ẹni tí ó pa òfin mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Ẹni tí ó ṣàánú fún tálákà, Olúwa ni ó ṣe é fún, àti ìṣeun rẹ̀ yóò san padà fún un. Na ọmọ rẹ nígbà tí ìrètí wà, má sì ṣe gbé ọkàn rẹ̀ lé àti pa á. Oníbínú ńlá ni yóò jìyà, nítorí pé bí ìwọ bá gbà á, síbẹ̀ ìwọ ò tún ṣe é. Fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí ó lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ. Ète púpọ̀ ni ó wà ní àyà ènìyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Ẹwà ènìyàn ni ìṣeun rẹ̀, tálákà ènìyàn sì sàn ju èké lọ. Ìbẹ̀rù Olúwa tẹ̀ sí ìyè, ẹni tí ó ní yóò jókòó ní ìtẹ́lọ́rùn, a kì yóò fi ibi bẹ̀ẹ́ wò. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ fún Ọlọ́run. Lónìí, ohun tí wọ́n máa jíròrò lórí sọ pé pípa àwọn ìlànà rẹ̀ mọ́. Pípa àwọn ìlànà rẹ̀ mọ́. Abala tí ó kẹ́yìn nínú ìwé Òwe, ẹsẹ̀ 13 sí 29 dá lórí ìlànà fífi etí sílẹ̀, gbígbọ́ràn àti fífúnni. A ó ṣàfihàn irú ènìyàn mẹ́ta àkọ́kọ́. Àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ láti wà láàyè pẹ́ gbọ́dọ̀ fetí sí ìkìlọ̀ àwọn òbí wọn, kí wọ́n sì gbọ́ràn sí àwọn òfin Ọlọ́run. Ìkejì, Ọlọ́run kọ ọ̀lẹ. Àwùjọ kò ní ojúṣe kankan sí àwọn tí wọ́n kọ̀ láti ṣiṣẹ́ fún ohun tí wọ́n ó jẹ. Tí ènìyàn bá ti ya ọ̀lẹ débi pé kò lè bọ́ ara rẹ̀, kì í ṣe ọ̀ranyàn fún àwọn mìíràn láti bá a ṣe ojúṣe rẹ̀. Ẹ̀kẹta, ó dájú pé tálákà kò lè parẹ́ kúrò ní àwùjọ wa bí ó ti wù kí ó rí. Ọlọ́run gbára lé àwọn ènìyàn tí wọ́n lè fi fún òun nípa bíbójútó àìní àwọn tálákà. Ará, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, tí àwọn òbí wa bá kùnà láti tọ́ àwọn ọmọ wọn nígbà tí wọ́n wà ní èwe, yóò ṣòro láti tọ́ àwọn òbí wọn nígbà tí wọ́n bá dàgbà tán. A gba àwọn òbí níyànjú láti ṣe iṣẹ́ wọn nípa kíkọ́ àwọn ọmọdé ní ọ̀nà Ọlọ́run. Ọmọ tí ó ní ẹ̀kọ́ dáradára yóò kọ́ bí a ti ń hùwà ní àwùjọ, kò ní ya ọ̀lẹ, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ àpẹẹrẹ búburú ní àwùjọ. Bákan náà, yóò kọ́ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run, láti yan ohun tí ó tọ́ ní ọkàn. Lákòótán, yóò máa ronú fífi ìfẹ́ Ọlọ́run ṣáájú ohun gbogbo tí yóò bá ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń sọ lówùúrọ̀ yìí, ó jẹ́ ìkìlọ̀ àti ìyànjú fún olúkúlùkù wa, ọkùnrin, ọmọdé, àgbàlagbà àti obìnrin pé kí a kọ́ láti pa ìlànà Ọlọ́run mọ́. Ìlànà Ọlọ́run ni pé kí a kọ́ ọmọ wa ní ọ̀nà Ọlọ́run, ìrìn tí wọ́n ó rìn, ohun tí wọ́n ó wá ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ sọ fún wa pé tí a bá tọ́ wa ní ọ̀nà tí ó rìn, ìgbà tó bá dàgbà tán, kò ní kúrò níbẹ̀.
Kò yóò
Ọmọ tá a kọ́ ní yapa mi ń kú níta. Ọmọ tá a kọ́ ní da ìdàkudà. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí òbí, Ọlọ́run yá yọ̀ǹda fún wa.
Àmín. Ará, láfikún nínú ibi tá a kà, a sọ̀rọ̀ nípa ọ̀lẹ.
Tí ènìyàn bá jẹ́ ọ̀lẹ, ebi máa ń parú ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá jẹ́ ọ̀lẹ yóò mọ wo ohun tó dára lọ́wọ́ ẹlòmíràn ní títí ọjọ́ ayé rẹ̀.
Kò ní lè fọwọ́, kò ní lè ní.
Ohun tí à ń rọ̀ wá ni wípé má ṣe ya ọ̀lẹ, wá nǹkan ṣe. Ìbùkún Ọlọ́run ló ń múni là.
Láì fi làálàá kún.
Láì fi làálàá kún, ṣùgbọ́n kì í ṣe ẹni tó ya ọ̀lẹ tó ń lálàá, tó ń lálàá pé mo ní mọ́tò, mo ní mọ́tò, mo nílé, mo kọ́lé, mo mọ́, tí ó sì ṣiṣẹ́ tọ̀.
tó ń sùn, Alárun rere. Tí ò sì ṣiṣẹ́.
À ń rọ̀ wá, má jẹ́ òpè sí òye Ọlọ́run.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa gan kò yá ọ̀lẹ?
Kò yá ọ̀lẹ. Ibikíbi tó wù ká wà, ẹ jẹ́ ká mú iṣẹ́ wa lọ́kùnkúndùn. Iṣẹ́ tá a bá ṣe, tá a gbọ́ owó rẹ̀ ló ń mọ́ni lọ́wọ́. Àwọn èyí tá a ṣe, tá a ṣe ní mẹ́lẹ́, tá a bá gbọ́ owó orú kan bẹ́ẹ̀, ó máa ń sọnù lọ́wọ́ ẹni ni.
Wọ́n ti máa ń sọ ọ̀rọ̀ kan pé àtẹ́lẹwọ́ ẹni wọ́n ní
Kò kí tán ní jẹ. À ń rọ̀ wá lówùúrọ̀ yìí, ẹ má jẹ́ ká ya ìmẹ́lẹ́, ẹ jẹ́ ká fi gbogbo ọkàn wa ká fi ṣiṣẹ́, kí ọwọ́ wa kó lè tó wa jẹ.
Tá a bá fẹ́ kí iṣẹ́ ọwọ́ wa tó wa jẹ, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká tọ́ ọmọ. Báwọn ṣe máa ṣe fún Ọlọ́run. Ọmọ tí ò ṣe fún Ọlọ́run, òbí ló fà á.
Bẹ́ẹ̀ ni.
A ò fi kọ́ wọn pé nínú ohun gbogbo ká fi ti Ọlọ́run ṣe kí ni o, ṣe àkọ́kọ́.
Ká fi sí wa kọ́.
Àwọn ìjọ Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí a ṣe ń ṣe fún Ọlọ́run. Ọlọ́run ló jẹ́ kí wọ́n dá a kán di tán dà lónìí. Kò yẹ kán ta kété sí ohun tí ṣe ti Ọlọ́run. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Kọ́ wa, Olúwa, láti fi ọ́ ṣe àkọ́kọ́ nínú ètò ayé wa.
Àmín. Àmín.
Kí a lè máa pa òfin rẹ mọ́.
Àmín.
Kí a lè máa gbádùn ayé wa ní ìlànà rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àlàáfíà fún yín.